Gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn òde káàkiri gbogbo àgbáyé, níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá lóòrèkóòrè ní ìgbàkúùgbà lórí ìkànnì Yorùbá Space TV. A kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí lónìí, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Kí ló ń tá a mú wá fún wa lónìí? Kí la fẹ́ kẹ́ ẹ tún gbọ́? Lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa yìí náà ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu kòpẹ́kòpẹ́ yìí, àwọn nǹkan kan ó ń ṣẹlẹ̀ tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ máa mú ìpòrúurú ọkàn àti ìrẹ̀wẹ̀sì ọkàn àbí ìbàjẹ́ ọkàn bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ a fẹ́ declare, a ò tí ì declare, a ti declare. Ohun tí mo fẹ́ bá wa sọ lónìí kò ń ṣe ohun tó pọ̀, ṣùgbọ́n èyí tó pọ̀ jù náà, ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí, ẹ máa gbọ́ ọ lálàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu àwọn bàbá wa tí a mọ̀ sí Professor Adébánjí Akíntóyè. Torí Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ẹnu àgbà báyìí òun lobì tí ń gbó. Ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, màmá wa Onítìrí Mọ́dúpẹ́ Ọlá, aya olóògbé MKO Abíọ́lá, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan. Àwọn ìgbésẹ̀ tí wọ́n sì gbé yìí, wọ́n gbé nítorí ìfẹ́ tí wọ́n ní sí àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tá bá tún wá wo ìgbésẹ̀ náà tí màmá wa gbé yìí, àwọn bàbá Akíntóyè tí wọn ò tí ì gbé ìgbésẹ̀ tí wọn, kò túmọ̀ sí pé àwọn náà nífẹ̀ẹ́ Yorùbá o. Ṣùgbọ́n ẹ ṣe mọ̀ pé tí èèyàn méjì bá ń lé nǹkan kan, ẹnìkan nígbà míì ó lè ní ọ̀nà tó yá láti débi nǹkan yẹn ju ẹnìkejì lọ. Ṣùgbọ́n ohun tí àwa rò pé ó yẹ kó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a jẹ́ ni wípé kí àtọ̀tún àtòsì kí wọ́n jọ fohùn ṣọ̀kan, kó má bàa dàbí ọ̀rọ̀ àwàdà àbọ̀rọ̀ eré lójú àwọn tí wọn ò tiẹ̀ fẹ́ kí nǹkan yìí kó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ní àná àwọn bàbá wa padà jáde, wọ́n sì sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, tí ó ṣe tó sì jẹ́ dandan pé ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká mọ ibi tí ọ̀rọ̀ dé dúró, ká mọ kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣé wọ́n ti declare ni àbí wọn ò ti declare. Gbogbo ẹ̀ lẹ́ máa padà gbọ́ lẹ́nu bàbá Akíntóyè nínú fídíò tí a fẹ́ fi hàn wá yìí. Now, ìrànlọ́wọ́ kan ni mo máa bẹ̀ yín kẹ́ ẹ ṣe fún mi. Ẹ bá mi share fídíò yìí dọ́dọ̀ gbogbo àwọn tí ó yẹ kó dé, kí wọ́n lè mọ̀ pé báyìí la fẹ́ ṣe, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe yẹ kó rí, kó má bàa máa dàbí pé ẹlòmíà ti gbọ́ ọ̀rọ̀ kan lọ, ọ̀rọ̀ yẹn ló máa gbé lọ, kò ní mọ kí ló tún padà ṣe lẹ́yìn ọ̀rọ̀ yẹn. Àti wípé kí ni ilẹ̀ Yorùbá yìí, tèmi àti tiyín ni o. Tó bá dáa, a ó béèrè lọ́wọ́ yín àbí a ó gbóríyìn fún yín. Bí ò bá sì tó bá sì tún dáa nídàkejì, ọwọ́ wa náà la ó ti béèrè. Ẹ má wá gbàgbé wípé ìran Yorùbá, tí a bá nífẹ̀ẹ́ ara wa, Yorùbá Nation yìí nìkan lọ́nà o. Yorùbá Nation yìí òun nìkan ní ọ̀nà.
Nigeria is going back to the Stone Age, and we don't want to go there with them. So we are living now. That's it. It's as simple as that. Ah, the bá nìkan kan jà. Àti sọ láti bẹ̀rẹ̀ pé àwa ò bá nìkan kan jà, àwa ò jagun, àwa ò gbé òkúta ìyìnbọn o. Ṣùgbọ́n à ń lọ nevertheless. À ń lọ o. À dẹ̀ ń lọ láìpẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ilẹ̀ Oòduà tiwa láti máa ṣe ọdún tó ń bọ̀, láti máa bẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ ní January 1. Kó tó tó gbà yẹn láti máa kúrò. Àwọn kan ní election, election, àwa Yorùbá àbáyàn mọ nǹkan tó ń jẹ́ election Nàìjíríà mọ́ o. Àwọn tó ń wá election Nàìjíríà, tó ń fẹ́ jókòó sí Nàìjíríà, ká máa jókòó síbẹ̀ o. Kán lọ, tó bá yá bóyá wọ́n á kẹ́rù wọn, wọ́n á lọ sí Northern Region. Nígbà táwa bá ń declare country tiwa tá à ń celebrate ẹ̀, Ọlọ́run ti fún wa, Ọlọ́run á dẹ̀ bá parí ẹ̀ gloriously. Ẹ ṣé o.
Ẹ sọ orúkọ yín bí ẹ ti ń pè.
Ayọ̀délé lorúkọ mi, láti ìlú Èkìtì ni mo ti ń sọ̀rọ̀. So nǹkan tí mo fẹ́ try láti tí mo béèrè níbẹ̀ ni wípé bọ́n ṣe declaration yẹn sí bàbá wa Akíntóyè àti Sunday Igboho, ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀?
Ó yá.
Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, mo mọ̀ pé láti délẹ̀ lérí náà ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kí lẹ ní ìjà máa ń pa èyí?
Declaration, wọ́n ní declaration tí ìyàwó Onítìrí ṣe.
Àwa Onítìrí nìyẹn, that's not Yorùbá nation. That's Onítìrí declaration, not Yorùbá nation declaration. Àwa ò mọ kankan pa ẹ̀ o.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn ọmọdé Àwọn ọmọdé ń declare yẹn Yorùbá nation báyìí.
Bàbá, ẹ ti gbọ́?
Àwọn ọmọ kan gbá bọ́ọ̀lù níwájú ìta lẹ́ẹ̀kan. Mo lọ kí wọn. Wọ́n ní bàbá àwọn fẹ́ declare Yorùbá nation, kí n rí wọn. Àwọn ọmọ kéékèèké, mo rò pé the oldest of them á tó bí ọmọ ọdún 11. Wọ́n ní àwọn ti declare Yorùbá nation. Bàbá, ṣé ẹ gbà? Mo ní mo gbà. Ẹ tó yẹ declaration tó ní Onítìrí nìyẹn o. The declaration of the Yorùbá nation proper will come.
Mr.
That's all.
Kosoko, Mr. Kosoko, your question.
Àtẹ̀mí àti Sunday Igboho àmọ́ nǹkan kan gbà yẹn o, àdẹ̀gbọ́.
Bàbá wa, ẹ pẹ́ fún wa sà o. Ah, ìbéèrè tí mi fẹ́ béèrè ń sìn ní pé nígbà tá a bá dé ilẹ̀ ìlérí, ilẹ̀ ọlọ́ràá tọ́lọ́run fẹ́ fi fún wa yìí, ẹ jọ, kí ni ètò lórí àwọn tó ṣe àwọn Fúlàní yìí? Nítorí pé mo mọ̀ yí pé tó bá pẹ́, tó bá yá, bóyá táwọn ò bá sí mọ́, Ọlọ́run á fún wa ní gbogbo alẹ́ mi gbogbo pé wọ́n bá tún lọ gbérú ọwọ́ yìí, kí ni preparation sílẹ̀ kó tó dìgbà yẹn? Ìyẹn lèmi fẹ́ béèrè.
Ah, o ṣé o ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́. Ó yẹ ká bẹ̀rẹ̀ yẹn. Ìdí pàtàkì ara ìdí tá a fẹ́ jáde kúrò Nàìjíríà ò pọ̀, but the most urgent, eléyìí tó jẹ́ ní kíákíá ni pé a fẹ́ káwọn Fúlàní kúrò lẹ̀ wa. Tí wọ́n bá fẹ́ wá, wọ́n lè wá, wọ́n á lọ gba visa lọ́wọ́ ambassador wa nílùú tiwọn. That is all. From the end of this year, there will be no Fulani in our land tí ò ní visa láti wá sílẹ̀ wa. Kò jù bẹ́ẹ̀. That's all. We are going to help them to go away. We are humane people. Àwọn ẹ̀yà fẹ́ràn ọmọ ènìyàn, àfẹ́ kí ìyà jẹ ọmọ ènìyàn. À á sọ fún ẹ, jáde wá, ẹ jáde wá, ẹ wá máa lọ. Ẹ bá ní ìdìrànlọ́wọ́ láti lọ, àwa ṣèrànlọ́wọ́ fún yín, ìjọba wa ṣèrànlọ́wọ́ fún yín, kẹ́ lè lọ sí ìlú tiyín. Tẹ́ ẹ bá wá dọ̀hún tán, tẹ́ ẹ settle tá, ẹni tó bá fẹ́ wá lára yín, kì í ṣe àwọn tó ń da màlúù o. Ẹnìkan kan, ẹnìkan, ẹ̀dá Ọlọ́run kan kan ò lè wá da màlúù lórílẹ̀‐èdè Yorùbá. Kò possible. Wàá máa da màlúù káàkiri, kò yẹn ò ṣeé ṣe. Àwọn èèyàn wa, wọ́n lè rẹ́ni tó fẹ́ sin màlúù, wàá lọ ra ilẹ̀, wàá dẹ̀ ṣe ranch bí àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe ní Argentina, ní America, ní other countries of the world. You go and do it properly. Ó gbọ́ pé àwọn ọba wa kan ní màlúù kankan wọn àní ká má ní, but the day we declare our nation, láàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ ra ilẹ̀, ẹ ṣe ranch. Ranch òṣòro ṣe. Ní 1976, bàbá wa Awólọ́wọ̀ ní kí n lọ wo Argentina bọ́n ṣe ń ṣe ranch mẹ́ ní 1976. So ọ̀rọ̀ ranch òṣòro. Tẹ́ bá ti ra ilẹ̀ yín tó tó nǹkan tẹ́ fẹ́ lò, tẹ́ ṣe fence yìí, ẹ gbọ́dọ̀ ṣe fence sí òyìn ló ṣe pàtàkì. Ẹ́ torí màlúù yín ò gbọ́dọ̀ jẹ nǹkan ní nǹkan, kò gbọ́dọ̀ jáde kúrò nínú ọgbà yín kó lọ jẹ nǹkan ní nǹkan. Màlúù ẹlòmíràn àbí ẹranko ẹlòmíràn ò gbọ́dọ̀, kò lè wá yọ màlúù yín lẹ́nu. Ẹ wá ṣe fence round ẹ̀, ẹ ṣe bó ṣe omi kéékèèké ló ń ṣàn bẹ́ẹ̀, ẹ dam kan tí àwọn màlúù àti lè lọ dúró tán ti máa momi. Ẹ wá, that is all. Kò sí nǹkan tí ranch yẹn náà lọ. Ẹ wá máa sin màlúù yín bẹ́ẹ̀, màlúù yín ò lè jáde síta. Ẹ lè jẹ́ kí ilẹ̀ yẹn pọ̀ dáadáa káwọn màlúù bá rí bí ti rìn. Ó ti tán. Ṣùgbọ́n pé èèyàn kan wá máa da màlúù káàkiri nílẹ̀ Oòduà, Ọlọ́run má jẹ́ o. It's not possible. It's not going to happen. That's all.
Grandpa, thank you very much, sir.
Bá jẹ́ Yorùbá ní, ẹnì kankan, ẹ̀dá Ọlọ́run kankan ò lè máa da màlúù káàkiri lórílẹ̀ tiwa. So àwọn àgbẹ̀ tó ń ṣoko, àwọn ọmọdé tó ń dáko, àwọn àgbà tó dáko, àwọn obìnrin tó ń dáko, ọkàn wọn á balẹ̀.
Grandpa.
Kò síbi tí màlúù náà ti ń bọ̀ tó wá tó ń bọ̀ wá boko wọn jẹ́ o.
Mo kí bàbá wa, Professor wa Banji Akíntóyè, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣeun.
Àgbáyé àjálẹ̀ o.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Àgbáyé àjálẹ̀ sà. Ẹgbà tí ẹ̀sán orílẹ̀-èdè náà bá dé, àní fi flower san yín lẹ́san o.
Àmín, mo dúpẹ́. Àmín.
Bàbá mi, ìbéèrè tèmi ni pé nígbà tí a bá gba òmìnira orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ọdún yìí la máa declare orílẹ̀-èdè wa, àwọn ọmọ wa tó wà nínú iṣẹ́ ológun, bóyá ọlọ́pàá àbí sójà àbí custom, pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọṣẹ́, Ní kò pẹ́ kò pẹ́ yìí, báwo ni a ṣe ṣe wọ́n sí? Ṣé wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn ni àbí wọ́n wá àyè míì fún wọn ní orílẹ̀-èdè? Àti pé òfin wo ni ó tako ìwà àjẹbánu bíi à ń gba rìbá láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò wa?
Àwọn ọmọ tiwa Àwọn ọmọ tiwa tó bá wà níṣẹ́ ọlọ́pàá àbí iṣẹ́ sójà àbí iṣẹ́ DSS àbí iṣẹ́ security àbí iṣẹ́ kankan, jọ́ tá a bá ti declare country wa láti máa sọ fún wọn ibi tí wọ́n máa ti lọ report.
Bẹ́ẹ̀ni sà.
Wọn á kúrò ibi tí wọ́n wà, wọ́n á wálé àti ṣètò. Ẹ̀yin tẹ́ jẹ́ sójà tẹ́ wà lójú ogun pẹ̀lú Nàìjíríà, ẹ kúrò ń bẹ̀, ẹ kì í ṣọmọ Nàìjíríà mọ́, ẹ lè lọ máa jà fún Nàìjíríà. Ibi báyìí báyìí ní kẹ́ ti lọ report. Àwọn officer yín níbi báyìí báyìí wọ́n ti dúró dè yín. Láti àwọn tó bá jẹ́ ọlọ́pàá tẹ́ bá wà ní níbi tí ò kì í ṣe ilẹ̀ wa, tẹ́ wà ní north tàbí ní east tàbí ní south south tàbí ní gbogbo yín, àá announce fún yín pé ẹ report, ẹ kúrò, kẹ́ máa bọ̀ nílé o. Kálukú kẹ́rù ẹ̀ kó máa bọ̀ nílé. Ìgbà tẹ́ ẹ bá délé, àá wá ṣètò láti wá train àwọn ọlọ́pàá wa dáadáa. Lè ṣe ọlọ́pàá wa kórí jàtijàti bíi ti Nàìjíríà o, kó jẹ́ pé ṣe náà lọ ń bẹ̀bẹ̀ ní títì, wọ́n lọ ń beg ní títì kan tó lè jẹun. Tẹ́ ẹ bá dé àgọ́ ọlọ́pàá mìíràn, ojú wa tì yín pé àgọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá wa lélẹ́yìí. It is a wretched thing. Àwọn ìjọba ò care fún wọn, and that ìgbà tẹ́ bá ń bínú pé àwọn ọlọ́pàá ń gbowó, wọ́n ń gbowó, wọn lè ṣàìgbowó lọ́nà ibi á lù wọ́n pa. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọn kì í rí salary wọn gbà. Kò lè rí bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà o, láéláé. Ẹ ṣé.
Ẹ ṣeun. Mummy wa Fúnmiláyọ̀ láti ìlú Amẹ́ríkà. ṣẹlẹ̀ Unmute ara yín.
Yes, sir.
Ọyá bàbá, ọyá ẹ unmute.
Wọ́n ti
Ọyá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Yes, sir. Mo kí bàbá wa o, Ọlọ́run lọ ẹ̀mí yín fún wa lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Àwọn àti àjọ máa dé.
Mi ò gbọ́ dáadáa. Ṣé ìmáàmù wa nìyẹn?
Rárá o. Ta ló ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Ẹ ìmáàmù lórí kinní lẹ́ẹ̀kan. Ok, mi ò gbọ́ question yẹn o.
Network wọn ò dá ni. Ó yá, agogo ìpè.
Lẹ̀ lérí ni.
Agogo ìpè.
Orúkọ tèmi ni Àáfà Ọláàdúrà tí mo
Ok, network wọn ò dá tẹ́lẹ̀ ni.
Ẹ tètè béèrè ìbéèrè yín kíákíá kíá.
Agogo ìpè, ẹ unmute ara yín. Ẹ bá mi unmute wọn. Ẹ bá mi unmute ẹlòmíì, ẹ jọ̀ọ́. Mr. Lamid. Ọlágúnlé, ẹ jọ̀ọ́, ẹ unmute ara yín, ẹ̀yin tẹ́ bá wà nílé tẹ́lẹ̀ unmute, kẹ́ gbóhùn sókè.
Pé ẹlòmíì tó bá ready.
Ẹ jọ̀ọ́, ta ló ń
Ọmọ Jíbí mo ẹ má wọrí, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Agogo ìpè. Ó yá, mo ti unmute wọn. Bádé Ògúnbọ́dé Sunday.
Mo kí àwọn bàbá wa Robert Banji Akíntóyè, mo kí wọn kú iṣẹ́ o. Lórúkọ Jésù, bàbá, àní wáyé tì sà.
Àmín, àmín, àmín. Èmi náà ò ní wá kankan lára yín tì.
Àmín. Ẹ kú iṣẹ́ sà, a kí yín lọ́pọ̀lọpọ̀, inú wa dẹ̀ ń dùn sí yín sà.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tèmi, ìbéèrè méjì ni sà. Ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé mega rally sì máa wáyé?
Ọmọ àwáyé, the mother of all rallies.
Ìbéèrè kejì ni pé àwọn Ẹdó, ṣé wọ́n darapọ̀ mọ́ orílẹ̀-èdè Yorùbá àbí orílẹ̀-èdè míì ni wọ́n ń bá lọ?
Ẹ̀yẹn wà lọ́wọ́ wọn pátápátá. Nǹkan tó ń bọ́ lọ́wọ́ wọn náà la máa bá wọn fẹ́. Nǹkan táwọn bá ń fẹ́. Tó bá láwọn fẹ́ darapọ̀ mọ́ wa, a ready láti gbà wọ́n mọ́ra. Tó bá wà láwọn ò darapọ̀ mọ́ wa, àwọn fẹ́ lọ join orílẹ̀-èdè mìíràn, òṣìkè náà kán lọ máa ṣe. Ẹ ó dáa náà, à á respect wọn bẹ̀. Tó bá dẹ̀ ní àwọn ò tiẹ̀ dàpọ̀ mọ́ anybody, àwọn fẹ́ ṣe country tiwọn lọ́tọ̀. Because àwọn náà tóbi díẹ̀, wọ́n tóbi ju Belgium lọ.
Wọ́n tó ju àwọn ìlú kéékèèké Europe. Tábàlà àwọn fẹ́ dúró pé àwọn ò join Yorùbá, àwọn ò join ẹnì kankan, àwọn máa dúró as Edo country. Àwa Yorùbá á respect wọn, á dẹ̀ ṣọ̀rẹ́ wọn.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Ẹ jọ, ẹ bá wa wá mummy Janet ń bẹ̀, Mr AY, then ẹ bá mi wá mummy wa Janet àti mummy wa Fúnmiláyọ̀, ẹ bá mi wá wọn, then ẹ bá mi unmute wọn, ẹ bá mi unmute. Mi tiẹ̀ mọ̀ bá mummy Kentos wà nulẹ̀ ń vice president wa, kí wọ́n ní ìbéèrè láti. Ẹ jọ, ẹ bá unmute mummy Fúnmiláyọ̀ tí wọ́n lo 28@gmail.com. Ẹ jọ, ẹ unmute wọn, ẹ unmute wọn, ẹ jọ.
Kìnìún ti lágbára jù bí ó jẹ́ kó máa lọ kó máa bọ̀.
Mr. Ọlákúnlé, ṣe wà ń bẹ̀?
Mo wà bẹ́ẹ̀, mi ò rí nǹkan tó yẹ sọ yẹn ni mò ń wá, wọn ò náwó sókè.
Ok, ẹ jọ, ẹ juwọ́ sókè o, Mrs. Fúnmiláyọ̀, Mrs. Ẹ̀yà, wọ́n ti juwọ́ sókè, wọ́n ti juwọ́ sókè mà sà.
Ok.
Ẹ ti rí wọn, ẹ bá mi unmute wọn, ẹ jọ. Then Mrs. lẹ́yìn wọn, ẹ bá mi unmute Mrs. Janet. Mummy wa Kentos, ẹ jọ, tẹ bá wà ń bẹ̀, ẹ bá mi nawọ́ sókè o.
Ok, Mrs. Janet, Mrs. Janet, ọ̀ya Janet.
Yeah, Mrs. Janet, wọ́n lẹ́yìn náà kọ́ tún unmute o.
Yes, sir.
Yeah, ẹ sọ̀rọ̀ lẹ́yìn wọn, Mrs. Fúnmiláyọ̀.
Hello, mama mi, how are you?
Adúpẹ́ sà.
Ẹ̀hẹ́n, wọ́n ká àtijọ́ o.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ jẹun ọmọ pẹ́ o.
Àmín, àmín, mo dúpẹ́.
Ẹ bá àtagbára o. Láti
Thank you, thank you.
Ìbéèrè mi ni pé báwo ló ṣe bí mí? Wọ́n ní báwo la ṣe lè form ìjọba nínú ìjọba?
Ìjọba wa ò ní sí nínú Nàìjíríà, ìjọba wa wà nílẹ̀ tiwa. Ìjọba Nàìjíríà wà nílẹ̀ ti Nàìjíríà. Ẹ́n, a dẹ̀ ń gbàdúrà k'Ọlọ́run jẹ́ ká lè ṣọ̀rẹ́, ká máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa. Àwa ò kì í ṣerú wọn. Irú àìsàn tó wà lára Nàìjíríà, ká tètè wá máa dọ́gbọ́n bá ṣe máa fọ́ kúrò lára wa ni. Torí àìsàn náà pọ̀ jù. Kò sí ìlú tó lè nírú àìsàn wọ̀nyẹn kó gbé ayé yìí, kò possible. So iṣẹ́ wà lọ́wọ́ yín o, gbogbo yín o, ẹ gbọ́ o. Ọ̀rọ̀ ṣe àwọn ọmọdé wa ní ṣeré ṣeré kọ́, ṣeré ṣeré kọ́ o. Nǹkan tá a máa ṣe ká tó lè fọ ara wa mọ́ kúrò nínú àìsàn Nàìjíríà ó pọ̀ gan-an, iṣẹ́ yẹn pọ̀. So kí kálukú lọ sán ṣòkòtò ẹ̀yin obìnrin, ẹ lọ gbàjà yín mọ́ra o. A níṣẹ́ ṣe o, Ọlọ́run á fún yín ṣe.
Ìbéèrè tí èmi kàn fẹ́ béèrè ni wípé, like now, ní ilẹ̀ ọ̀dọ̀ wa ń sìn, mò ń rí i pé wọ́n ń sọ pé àwọn China àti nǹkan kan, wọ́n tún ti wọ́n ń gbé police station, gbé nǹkan kan káàkiri káàkiri. Ah, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń kọ mí lóminú.
Pé kílẹ̀ ni wọ́n ń gbé káàkiri?
Pé wọ́n ń ṣe police station káàkiri káàkiri gbogbo ìlú. Ó jẹ́ nǹkan tó máa ń dùn mí tí mo bá ń
No, irú yẹn ò ṣẹlẹ̀ nílẹ̀ tiwa o. Àwọn ọmọ wa a ti pinnu láti bẹ̀rẹ̀ pé a ní attack ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ò kì í ṣọ̀tá wa o. Àwọn ọmọ àwọn ń wáṣẹ́, wọ́n ríṣẹ́, wọ́n gbaṣẹ́ ọlọ́pàá, yẹn ò mí pé wọ́n ń ṣọ̀tá wa.
Bàbá, wọ́n ṣe pé prof, wọ́n ṣe pé wọ́n béèrè nìyẹn.
Àfi tó bá lọ́lọ́pàá tó bá tó bá rí àwọn ọmọ Yorùbá nation tó bá lọ́wọ́ attack wọn, nǹkan tó bá pàdé ńbẹ̀, òun fúnra rẹ̀ ló fà á o.
Hello, sir.
Àwọn ọmọ wa ò ní attack ọlọ́pàá kankan o.
Hello, sir.
Àwọn ọlọ́pàá wa ò ní Àwọn ọmọ wa ò ní attack ọlọ́pàá rárá rárá.
Wọ́n ṣe kò tó béèrè nìyẹn sir. Wọ́n ṣe kò tó béèrè nìyẹn sir. Wọ́n ṣe kò tó béèrè nìyẹn, daddy. Wọ́n ṣe kò tó béèrè nìyẹn sir.
Mi ò gbọ́.
Wọ́n ṣe kò tó wọ́n béèrè nìyẹn sir.
Ẹ́?
Wọ́n ṣe kò tí wọ́n béèrè nìyẹn sir.
Ẹ bá wa tún béèrè lọ́wọ́ wọn.
Prof, ṣe ń gbọ́ mi sir? Wọ́n sọ pé àwọn China tó ń open police station káàkiri. China tó open police station.
Ẹ Nàìjíríà náà ti lè ṣe yẹn. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nàìjíríà is a land of chaos and disorder. Anybody ló lè tú Nàìjíríà jẹ bó bá ṣe wù wọ́n. Kò sẹ́ni tó lè tú ọmọ Oòduà jẹ o.
Kò sẹ́ni tó lè tú Yorùbá nation jẹ. Orílẹ̀-èdè Yorùbá á fi hàn ayé yìí how to run a country and make it prosper within a short time. Bàbá wa Awólọ́wọ̀ máa ń sọ ńgbà tá a dá UPN sílẹ̀. Building a successful and prosperous country is not rocket science. We can build our country in 2 or 3 or 4 years and make it one of the greatest countries in the world. Ẹ ṣáà farabalẹ̀, ẹ ṣáà jẹ́ ká ní country wa. Gbogbo yín, ẹ lọ máa gbàdúrà k'Ọlọ́run fún yín ní ẹ̀mí àtagbára, gbogbo ìmọ̀ àti òye tẹ́ ẹ máa fi gbé Nàìjíríà, ilẹ̀ Yorùbá dìde láàrin orílẹ̀-èdè ayé. Ọlọ́run á fún yín. Ẹ̀yin ni mò ń ṣe fún, ẹ̀yin lẹ́dẹ̀ máa ṣe fún àwọn ọmọ yín. Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá unmute Mrs Fúnmiláyọ̀. Bàbá wa, ẹ bá mi unmute Mrs Fúnmiláyọ̀, ẹ jọ̀ọ́. Ṣé ti unmute wọn?
Mi ò rí wọn, wọn lọ́wọ́ sókè.
Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè, Mrs Fúnmiláyọ̀.
Ògúnmọ́dẹdẹ Sunday, ọ̀yá ọ̀yá, Ògúnmọ́dẹdẹ Sunday. Ògúnmọ́dẹdẹ Sunday.
Ẹ pé ẹlòmíràn tí Ògúnmọ́dẹdẹ ò bá tí ready.
Mrs Fúnmiláyọ̀ Oh, yeah. Mrs Fúnmiláyọ̀, ẹ nawọ́ sókè tẹ́ bá wà ń bẹ̀. Vice President wa, tẹ́ bá wà ń bẹ̀, ẹ nawọ́ sókè, ẹ jọ̀ọ́.
Hello, sir.
Torí mi ò rí. Yeah, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, sir. Ẹ káalẹ́ sir o.
Ẹ káalẹ́.
Bàbá mi, mo kí yín lórúkọ Olúwa, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣé.
Ẹ kó wa jẹ.
Àmín, àmín, mo dúpẹ́.
Pé àwọn Fúlàní kọ̀ọ̀kan tó sì wà láyìíká wa nísinsìnyí báyìí, kí ni nǹkan tí èèyàn lè ṣe pẹ̀lú wọn, àbí ká sì fi wọ́n lẹ̀ di?
Ẹ má bá ẹnìkan kan jà báyìí, ṣùgbọ́n tó bá lélẹ̀, tó bá jáde, tó bá lóun fẹ́ bá yín jà, ẹ bá jà o.
Okay, sir.
Tó bá lélẹ̀, tó bá jáde pé òun fẹ́ bá yín jà, ẹ bá jà. Ṣùgbọ́n ẹ má lọ wá ìjà, ẹ má lọ bá wọn jà o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ fi wọ́n sílẹ̀. Ìgbà tá a bá ní country wa, gbogbo wọn ló ń lọ.
All right, sir.
Wọ́n máa kúrò nílẹ̀ wa pátápátá. Ẹ wọ́n làwọn kan ti kásá pamọ́ sínú igbó, ẹsẹ̀ ara wọn náà máa fi rìn jáde nínú igbó, tó máa kẹ́rù wọn, tó máa máa lọ. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó bá nílé tí ò ní nǹkan tó lè fi rìn délé, à á ṣètò fún, à á ṣèrànlọ́wọ́ fún kó máa lọ.
Yes, sir.
Tó bá dẹ̀ lélẹ̀ tó lóun ní òun ṣòwò ni, àbí òun tajà ni, àbí òun ṣe kinní kan ni o, òun fẹ́ padà wá sílẹ̀ wá láti wá ṣòwò, á lọ gba visa lọ́wọ́ ambassador wa ní country ibi tó bá wà. Kò jù bẹ́ẹ̀ yẹn. We are going to create an orderly country. This is not Nigeria. We have seen death and decay in Nigeria. We are not going to be part of that death and decay.
Ẹ ṣeun.
Kì í ṣe pé a dédé ń fẹ́ country, kì í ṣe pé àwa Yorùbá dédé ń fẹ́ country. À ń fẹ́ country ká bàa lè ṣe bí àwa ṣe fẹ́ ni. À ń fẹ́ country. Bàbá wa Awólọ́wọ̀ ṣe díẹ̀, ó fi hàn wá ní 1950s. From 1952 to 1959. Ọdún 6 péré ni bàbá wa ṣe premier fẹ́ Western Region tí gbogbo wa ń pariwo ẹ̀ dè ní. Are ready láti create a great, prosperous, powerful country in the world. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín ní, mo ti ń bẹ̀ yín látẹ̀ẹ̀kan, ẹ lọ múra sílẹ̀, iṣẹ́ náà ń bọ̀, ó máa pọ̀, gbogbo wa la máa ṣe. Gbogbo yín lẹ máa ṣe. Èmi bàbá yín, mo ti darúgbó, mi ò lè join yín mọ́, but màá dúró, màá máa gbàdúrà fún yín, màá máa bá yín sọ̀rọ̀ nígbà pẹ́ ní gbàdágbàdá, màá dẹ̀ máa urge yín, màá máa advice yín pé bọ́n ṣe ń ṣe ní báyìí ní kẹ́ ṣe rìn, ibi báyìí ní kẹ́ lu wa lọ, ibi báyìí ní kẹ́ rìn lọ. Á ṣeé ṣe o.
Àmín.